Gbajúgbajà ọ̀dọ́mọbìnrin aláwàdà àti adẹ́rìn-pọ̀ṣónú nni Adéyẹlá Adébọ́lá, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Liz J tàbí Ọmọ Ìbàdàn, ó mà ti sọ̀rọ̀ òtítọ́ àṣírí lórí fídíò ìbálòpọ̀ ẹ̀, ìyẹn fídíò ìhòòhò ẹ̀ tó lu sórí ẹ̀rọ ayélujára, èyí tọ́pọ̀ èèyàn tó ń sọ̀rọ̀ lé lórí. Ẹ rántí pé ní ọjọ́ bíi 3 kan sẹ́yìn ní fídíò ìbálòpọ̀ Liz J, ìyẹn ọmọ Ìbàdàn tó ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó, ni ló lu sórí ẹ̀rọ ayélujára lẹ́yìn ọ̀sẹ̀ kan tí fídíò gbajúgbajà òṣèré tíátà ilé wa nì, ìyẹn Mọ́yọ̀ Lawal, tí fídíò ìbálòpọ̀ ẹ̀ tó lu sórí ẹ̀rọ ayélujára ètò fàríwó ńlá. Ṣá o, Liz J ọmọ Ìbàdàn mà ti sọ̀rọ̀ lórí fídíò náà. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mímọ̀ pé kì í ṣe pé òun jẹ́ oníṣekúṣe o, tàbí jẹ́ pé òun ní ìrìnkúrìn. Oní dókítà òun ń lòun ya fídíò òun ránṣẹ́ sí lásìkò tóun ṣàìsàn. Liz J ní àìsàn kan tó ní ṣe pẹ̀lú ìṣe ara níṣekúṣe, ìyẹn pé ara òun kò dán mọ́rán mọ́ torí ṣàkúṣàkú àti bí ẹ̀jẹ̀ ṣe ń jáde lábẹ́ òun. Ó ní ló jẹ́ kóun ya fídíò òun tó fi ránṣẹ́ sí dókítà òun tóun fọkàn tán, wípé dípò tóun yóò fi gbé ara lọ sọ́dọ̀ ẹ̀ tí ó máa wo òun, kóun kúkú ṣe fídíò ránṣẹ́ sí i láti wo nǹkan tó ń ṣe òun àti láti sọ ọ̀nà àbáyọ àti oògùn tí òun yóò lò. Ṣùgbọ́n o, ó lóun ò mọ̀ bí àwọn oníṣẹ́ ibi bí wọ́n ṣe ráàyè wọ orí fóònù òun tí wọ́n yọ fídíò náà tó fi di pé wọ́n fi ń dúnkokò mọ́ òun àti pé wọ́n fi ń lérí sí òun pé àwọn yóò fi síta. Ní báyìí, Liz J tí wàá jẹ́ kó di mímọ̀ o, ó ní gbogbo nǹkan tó bá gbà, gbogbo agbára òun ni òun yóò sà láti rí i pé ọwọ́ tẹ oníṣẹ́ ibi náà tó fẹ́ ba òun láyé jẹ́ tó fi fídíò ìhòòhò òun síta. Ṣùgbọ́n o, tọ́pọ̀ èèyàn ti ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọmọ Ìbàdàn yìí. Bẹ́ẹ̀ làwọn kan ń sọ wípé àwọn kò gbà á gbọ́ pé báwo ni èèyàn yóò ṣe ya fídíò òwò ẹ̀ ránṣẹ́ sí dókítà ẹ̀, nítorí pé kó gbé ara lọ bá dókítà ó sàn ju kó ya fídíò lọ, nítorí pé gbogbo ìgbà ni dókítà yóò láǹfààní láti máa wo fídíò òwò ẹ̀ lọ, ìyẹn bó bá sì wà lórí fóònù ẹ̀ títí ayé.